Ẹ pè sọjí ìta gbangba, ẹ tún máa raise owó. Olúwa náà wọn mẹ́wàá ní ₦10,500 máa sá eré bọ̀, máa sá ní gbangba tí babaláwo ń gbọ́, tó wà bẹ́ẹ̀ tó ń gbọ́, mùsùlùmí, gbogbo everybody ló ń gbọ́rọ̀ yẹn.
Máa sá eré bọ̀.
Wàá ti wàásù dáadáa o, wàá dẹ̀ fi ọ̀rọ̀ yẹn, at least wàá wọ́ta gbogbo tó ti ń ṣe bọ̀. Kí ló dé? O jẹ́ pásítọ̀, ò ń bá ọmọ kó ayé ẹ̀sùn. Sunday wàá tún gbé kọ́là wọ̀, wàá ní praise the Lord.
Wọ́n á ní hallelujah.
Àwọn ẹni tó bá sùn náà máa ní hallelujah, right on daddy.
Ah, bàbá sì ń ráìdọ̀.
Àánú ẹ̀ máa ṣe mí. Ó dẹ̀ right on lóòótọ́ lórí ọ̀tà lóòótọ́. Wọ́n wá bẹ fún counseling wọ wòlíì. Counseling náà wá bẹ fún pé kó counsel ayé, kó counsel wọn, kó gun ayé wọn ṣẹ́. Àwọn ló tún ṣe ń counsel ẹ padà. Ẹ́ o tún lẹ̀dí mọ́ wọn nínú ọ́fíìsì tó ọ́fíìsì ẹ. O tún fún wọn lápọ́ìntìmẹ́ǹtì kan wá bẹ lóòtẹ́ẹ̀lì kan. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ ṣe wá sọ ayéra yín dìdàkudà tó yìí. Ẹni tẹ́ fẹ́ jèrè síjọba ọ̀run, òun lẹ tún fi àgbèrè lọ. Táwa ló ń ṣiṣẹ́ fún gan. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run sà, a nílò deliverance sà.
Ìtúsílẹ̀.
Ẹlòmíì ẹ̀sà, mi ò mọ orúkọ tí mo lè pe ẹlòmíì sà. Ẹlòmíì kó wà fojú kan obìnrin báyìí ni wàhálà ẹ̀ nìyẹn.
Yóò máa gbọ̀n sóṣòó.
Wòlíì ló lè pe rẹ̀, pásọ̀ ló pe rẹ̀. Kó ń obìnrin báyìí, ó tán nìyẹn o, ọpọlọ ẹ lọ nìyẹn o.
Gbogbo ẹsẹ̀ Bíbélì á kúrò.
Ẹ̀sà, ó máa fò ní o, ó máa fò dànù ní o. Ojú ọ̀run ṣú dẹ̀dẹ̀ fún ìbínú Olódùmarè. Òjò ìbínú yìí dẹ̀ fẹ́ rọ̀ láìpẹ́. A ti ń rí ọwọ́ jẹ káàkiri o, ṣùgbọ́n a ò tí ì rí èyí tó ń ṣe bábánbárí ẹ̀. Ohun tó Olúwa ṣe rán mi níṣẹ́ rèé o. Ègbé ni fún ẹni tí ó wí ohun tó Olúwa ò wí o. Ohun tó Olúwa ṣe rán mi níṣẹ́ sí gbogbo ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo ọmọ náà tó bá ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé nìyí, wípé ká ṣe àwọn àtúnṣe kan níbi tí ó yẹ. Ibo là ń bá ṣe Olúwa lọ? Kò sí ìjèrè ọkàn mọ́. Àwọn èèyàn ń ṣègbè. Táwa là ń ṣiṣẹ́ fún ganan? Ìbéèrè tí ká béèrè wa ni àwa ìránṣẹ́ Ọlọ́run gbogbo tẹ̀ ń gbọ́ mi.
Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
Ohùn Olódùmarè, ohùn Ọlọ́run ọba dẹ̀dá tí ó máa tọ́ wa sọ́nà, òun ló dára ká máa gbàdúrà fún. Mo sì nígbàgbọ́ pé bẹ́ẹ̀ èèyàn bá ń gbọ́ ohùn Olódùmarè, yóò ràn ní lọ́wọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí ni mo fi ń kí yín ní dédé àsìkò yìí o. Ọ̀dẹ̀ Òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Abraham, mo kì í sà.
Ẹ ṣé olóòtú, lórúkọ Jésù, gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi gbogbo, ìwà láàyè Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Ẹ ṣeun. Àmín. Àmín.
Ọkàn yín á balẹ̀, ẹ ó rí ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tọ́, wọ́n ń pe kinní kan ní ohùn Ọlọ́run. Kí wá ní ohùn Ọlọ́run lórí iṣẹ́ ìránṣẹ́ àti àwọn ìríjú Ọlọ́run?
Ẹ ṣé gan olóòtú. Ohùn Ọlọ́run, ohùn Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́ àti àwọn ìránṣẹ́ rẹ̀. Ní àkọ́kọ́ ná, ẹ jẹ́ kí n sọ báyìí. Ọlọ́run fún mi ní àwọn mẹ́sẹ́gìsì kan fún àwa ìránṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ youth ministers, àwa ìránṣẹ́ Ọlọ́run ìgbàlódé yìí. Ọlọ́run fún wa ní mẹ́sẹ́gìsì pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wa. Nínú ìran mi, nínú àdúrà tí mo wà nínú ẹ̀ pẹ̀lú àwọn tí Ọlọ́run fi àwọn nǹkan kan hàn mí, mo nóòtì ẹ̀ dáhùn sí bíbá sínú ìwé ní èyí tó jẹ́ pé á wù mí kí n bá lè máa kà á. Èdè Gẹ̀ẹ́sì mo fi nóòtì ẹ̀ dáhùn gbà tí ẹ̀mí Ọlọ́run bá mi sọ àwọn ọ̀rọ̀ yìí fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ohun Ọlọ́run ni, ó dẹ̀ fẹ́ kí á gbé àwọn ìgbésẹ̀ kan ibi tó bá yẹ ká ti ṣe àtúnṣe ká ṣàtúnṣe. Má sọ pé bóyá náà láì lẹ́ni yìí sọ, àbí pé bóyá bí wọ́n ṣe máa ń jáde tán máa ń fọ́ ẹnu káàkiri ni. Èmi ò wá fọ́ ẹnu fún ẹ o. Kì í ṣe bí ló lé mi wá o, mi ò wá fọ́ ẹnu fún ẹ o. Ohun tọ́lọ́run rárá ń ṣe fún mi tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ yẹ ká mọ̀ tó gẹ́gẹ́ bí ohun tó Olúwa rán mi sí wa, òun ni pé ó ń fẹ́ àwọn àtúnṣe kan nítorí ojú ọ̀run ṣú dẹ̀dẹ̀ fún ìbínú Olódùmarè. Òjò ìbínú yìí dẹ̀ fẹ́ rọ̀ láìpẹ́. A ti ń rí ọwọ́ jẹ káàkiri o, ṣùgbọ́n A ò tí ì rí èyí tó ń ṣe bábánbárí ẹ̀. Ohun tó Olúwa ṣe rán mi níṣẹ́ rèé o. Ègbé ni fún ẹni tí ó wí ohun tó Olúwa ò wí o. Ohun tó Olúwa ṣe rán mi níṣẹ́ sí gbogbo ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo ọmọ náà tó bá ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé nìyí, wípé ká ṣe àwọn àtúnṣe kan níbi tí ó yẹ. Number one, ẹ jẹ́ n kọ́kọ́ mú báyìí. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run tólúwa ò rán ẹ, tólúwa Olúwa ò pè ẹ́, tó pè ẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run, ó rán mi sí ọ. Olúwa ní sọ fún wọn, àwọn tí mi ò pè tó pera wọn sínú iṣẹ́ yìí, tí wọ́n dẹ̀ ń da àwọn èèyàn mi ríboríbo, tí wọ́n ṣe àwọn èèyàn mi lọ́nà. Ó ní àáké mi Olúwa yóò ké wọn kúrò. Mo bẹ̀ ọ́ ní ìwọ obìnrin, mo bẹ̀ ọ́ ní ìwọ ọmọkùnrin tó bá ń gbọ́ mi níbikíbi tó bá ti ń gbọ́ mi, má fojú rẹ́ náà ọ̀rọ̀ yìí o, torí òjò ìbínú Olúwa ó ṣú dẹ̀dẹ̀ sókè ọ̀run, ó ti fẹ́ jálu ayé báyìí. A ti ń rí fìrífìrí o, ṣùgbọ́n fìrífìrí yìí o, bàbá bá rí ẹ̀ ló ń bọ̀ yìí o. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe níbi tó bá kàn. Gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ní ikọ̀ àti ìríjú tí ọ̀run ò mọ̀, tí ọ̀run ò láísẹ̀nsì, tẹ́ ẹ pera ń sínú iṣẹ́ náà, tẹ́ ẹ dẹ̀ ń fi àwọn yàmàyàmà bá tẹ́ fi ń ba iṣẹ́ yẹn jẹ́. Olúwa ní sọ fún pé kẹ́ ẹ stop ẹ̀, ẹ stop ẹ̀, ẹ lọ wá iṣẹ́ ṣe. Ìwọ tọ́lọ́run dẹ̀ pè, tó dẹ̀ ń gbé àwọn ìgbésẹ̀ tí ò yẹ, tó lọ ń tẹ́ ń dì í, ìbínú Olúwa ló ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo oríṣiríṣi awọ́rò, àfọ̀ṣẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tùgbẹ̀tùgbẹ̀tù àti tẹ́ ń lò sínú iṣẹ́ yìí, àtẹ̀yin tẹ́ ń lo stage, kí lẹ́ ń pè stage stage, kẹ́ máa stage miracle, tẹ́ máa fún àwọn èèyàn lówó, tẹ́ máa ní kọ́ máa sọ testimony pé àwọn fọ́jú, ṣùgbọ́n bàtà arọ làwọn, àbàtà gbàdúrà àwọn dìde, àwọn ṣe kinní kan, tẹ́ ń ṣe gbogbo ẹ̀.
Gbẹtugbẹtu. Kán sọ párọ̀ làwọn.
Ìgbà wo ló fẹ́ ṣe yẹn dà? Ohun tó bá gbàdúrà, Olúwa túlẹ̀, tí ò bá dẹ̀ túlẹ̀ lẹ́yìn àdúrà yẹn, ṣé ó bù ẹ́ kú ni? Lọ takú tó lọ fagbára ni nà. Àmọ́ tẹ̀lé sọ fún wọn, ìgbà ayé Jésù náà, àwọn tó wá bá lórí ìwòsàn, gbogbo kì í ṣe gbogbo àwọn tó ń wọ́ tẹ̀lé, tó ń pariwo tẹ̀lé lórí ìwòsàn náà. Àṣírí tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀ ní ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, arán mi sí yín ni o.
Pé kìí ṣe gbogbo wọn lórí ìwòsàn.
Gbogbo wọn kọ́ lórí ìwòsàn. Tẹ́ bá ka gbé dáadáa, ẹ̀ẹ́rí kà ń bẹ̀. Bí wọ́n ṣe pọ̀ tó ń wọ́ tẹ̀lé, ó lè jẹ́ ní méjì mẹ́ta tó kígbe Jésù ọmọ Dáfídì, adẹ́ni, ó yá, ẹ pè yẹn wá fún mi. Mo rí pé ọkàn yẹn ṣe tán, ìyẹn rẹ́dí àti ṣe kíní o, àti gba ìyanu. Àwọn míì kàn ń tẹ̀lé ni, wọn ò ọ̀rọ̀ ara wọn ò ká wọn lára, òun ló jẹ́ kó wà nínú ìgbèkùn ayé wọn bẹ́ẹ̀. Jésù tún kọjá lọ nìyẹn, àwọn ọmọ ẹ̀yìn náà bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Gbogbo afọ́jú kọ́ ni Pétérù lajú ẹ̀ o, gbogbo arọ kọ́ ni Pọ́ọ̀lù ló wòsàn o, àwọn tọ́lọ́run yóò wòsàn wòsàn. Kí wá ló dé tẹ́ ló ń tẹ́ ń yìí? Kí ló dé tẹ́ ló ń lo gbẹtugbẹtu, àfọ̀ṣẹ, awórò? Nígbà tẹ́rọ ìbádẹ́ wà wádẹ̀ kéré pé wọ́n ya wá nísìn, owó lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn. Ìsọjẹ ló wà nísìn, kò sí sọjí mọ́. Ọba àwọn ọba ló rán mi níṣẹ́ o, mi ò ń jáde báyìí o. Ó ti pẹ́ tí ó yẹ kí n ti bọ́ta fún àwọn ọ̀rọ̀ yìí. Gbà tó dé stage pé à Kẹ́mi má lọ sí, òun ló yẹ kí n bọ́ta níbi lọ kìlọ̀ fáwọn èèyàn mi, wọ́ọ̀nù wọn, torí ìbínú ìdájọ́ èmi Olúwa ń bọ̀ wá sórí wọn. Afẹ́ adẹ fi ìran àwọn ikọ̀ gbogbo hàn mí, oríṣiríṣi hàn mí. Ó ní wá kìlọ̀ fún wa. Ìwọ tó ń lo oríṣiríṣi, ìwọ tó rí gbá mọ́lẹ̀ síwájú ẹnu ọ̀nà wájú ṣọ́ọ̀ṣì yẹ káwọn èèyàn lè máa ya wá, ìwọ tó rí nǹkan mọ́ orí ọ̀tá ẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ tó ń tàn nǹkan lákò tó wá ṣọ́ọ̀ṣì tó fi ń gbàdá fáwọn èèyàn pé ohun tó bá ti wí báyìí kọ́ má lè yẹn wọ̀n ẹ̀, tó fi ń gba mọ́tò ń di wọn gbowó lọ́wọ́ wọn. À ìdájọ́ Olúwa ń bọ̀, ìdájọ́ ẹ yí padà. Ọ̀rẹ́ mi kan ló wá rí mi níjọ́ kan, lájọ sọ̀rọ̀ ọjọ́ kan. Mo ní kí ló dé tó kúrò ní ọ̀dọ̀ bàbá tó wà? Ó jẹ́ assistant wòlíì yẹn lẹ́kọ̀ọ́ ń bèbà ní Ẹgbẹ́dá, ní side ọ̀nà Ẹgbẹ́dá mọ́ ọ̀nà kìíní yẹn ní mi ò fẹ́ dárúkọ, ní ọ̀nà ní Èkó ni, ní ànàpájà side yẹn ni. Kí ló dé tó kúrò lọ́dọ̀ bàbá wòlíì yẹn? Ó ní à ó lọ́rọ̀ pọ̀ ńbẹ̀. Ó lọ́jọ́ yẹn àwọn ṣe prógámù tán ni lòun bá dẹ̀ lọ, òun bá dẹ̀ ní òun bá mínísítà lẹ́yìn òun dẹ̀ ni bàbá yẹn máa mínísítà, bàtó òun dẹ̀ máa kàn sí bàbá, nǹkan tó ká mọ́ bàbá lọ́wọ́ lágbára. Ẹ nínú àwa ìjọ Pentecostal yìí náà ni wọn, àwa ìjọ Pentecostal yìí náà ni.
Kí ló ń ká mọ́ wọn lọ́wọ́?
Ah, ẹ sà, ó lágbára sà.
Kò ṣeé sọ.
Òun náà lẹ pè lẹ́ẹ̀kan, ẹ dárúkọ pé gbẹ̀tugbẹ̀tu lẹ́ẹ̀kan. Ó lágbára gan, ó lágbára gan. Ó lọ́jọ́ yẹn dẹ̀kẹ̀rẹ́, normally àwọn máa ń kan lẹ̀kùn káwọn tó wọlé, ṣùgbọ́n ẹ̀mí ò kàn tí òun kan tẹ́ mọ́kọ́ tó kọlù òun kàn ṣàṣìlẹ̀kùn kàn wọlé ni.
Lọ́ba dáadé má bínú sàlọ́ ni ó ti rí náà nìyẹn, ó ti rí náà nìyẹn. Bó ṣe rí yẹn náà kó yá kẹnu ya wọ, kó yá mọ ni pé kó yá wọ̀ síbẹ̀ ni o. Ní ìlú Èkó ni o, ní ìlú Èkó ń bẹ̀ yẹn ni, ní àrùn pàjá sáìdì yẹn. Ibo là ń bá ṣe Olúwa lọ? Kò sí ìjèrè ọkàn mọ́. Àwọn èèyàn ń ṣègbè. Táwa là ń ṣiṣẹ́ fún ganan? Ìbéèrè tí ká béèrè wa ni àwa ìránṣẹ́ Ọlọ́run gbogbo tẹ̀ ń gbọ́ mi. Ẹ̀ pè sọjí ìta gbangba, ẹ̀ tún máa rèsì owó. Olúwa náà wọn mẹ́wàá ní 10,500 naira máa sá eré bọ̀, máa sá ní gbangba tí babaláwo ń gbọ́, tó wà bẹ́ẹ̀ tó ń gbọ́, mùsùlùmí gbogbo everybody ló ń gbọ́rọ̀ yẹn.
Máa sá eré bọ̀.
Wàá ti wàásù dáadáa o, wàá dẹ̀ fi ọ̀rọ̀ yẹn, at least wàá wọ́ta gbogbo tó ti ń ṣe bọ̀. Kí ló dé? Bó bá tiẹ̀ máa ṣe irú ẹ̀ oníbọn ṣe ń ṣe é. Adẹ̀wá sọ sẹ́yìn, adẹ̀wá sọ, Olúwa rán mi sí yín ni o. Àwọn nǹkan tó sọ fún mi lélẹ̀.
Ẹ má bínú, kẹ́ tó wọnú àwọn nǹkan tọ́lọ́run sọ fún yín, mo níbèrè.
Yes sir. Yes sir.
Àwọn èèyàn ní gbogbo ohun t'Olúwa dá, tọ́lọ́run dá, wọ́n ní dáadáa ni. Egbòogi ni, ewé ni, egbò ni, wọ́n ní dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀yàn bá wá lo àwọn nǹkan yẹn tó fi ṣe àwọn bíi gbẹ̀tugbẹ̀tu tẹ́ sọ lẹ́ẹ̀kan, àṣẹ àkàbà, kíní kan igbá kan, tó wá ń lò ó fún iṣẹ́ ìránṣẹ́ Olúwa láti máa tú àwọn ènìyàn sílẹ̀, ṣé èrè ńlá ò sí fún ẹni bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú?
Bẹ́ẹ̀ni. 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 Yes sir. Olóòtú, ẹ ṣé gan. Mo láìkí bẹ́ẹ̀ ṣe béèrè béèrè yẹn. Ọlọ́run á túbọ̀ dá yín sí.
Àmín.
Ṣé ẹ rí sà? Lóòótọ́ àwọn nǹkan tẹ́ sọ yẹn sà, bẹ́ẹ̀ náà ló ṣe rí, kán jáwé jágbò náà kán fi ṣe náà ni. Ṣùgbọ́n ohun tó wà lẹ́yìn ọ̀fà jèjì lọ.
Ẹ ṣe àlàyé.
Májẹ̀mú, ok, àwọn nǹkan tá à ń sọ yìí sà, ó ní májẹ̀mú tó gbèrò. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n máa sọ sí. Ó láwọn ẹ̀mí kan, ó láwọn ẹ̀mí tó gbèrò.
Ìyẹn àwọn ọ̀fọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sà, ó láwọn ẹ̀mí kan tó gbé àwọn nǹkan yẹn rókó tó bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn nǹkan tó yẹ pé ó dẹ̀ lòdì pátápátá sí ọ̀rọ̀ Ọlọ́run làwọn nǹkan tá à ń sọ yìí. Yes, ó lòdì sí gidi gan. Kò sóhun tó bá dì tó bá gbé Ọlọ́run ló dé wí àtẹ̀gbò náà. Kò sóhun tó bá dì pé bóyá pé ókè oníbà o, ibà ló ṣe òun ewé bọ́ sínú àárín oko ńbẹ̀ yẹn. Ìwọ tó bá mọ ewé tó mọ kinní, já àwọn ewé kan, já àwọn ewé kan, já àwọn ewé kan, délé kò sè é, kó gbé mu, ó dà, òyìn òun ṣẹ̀ṣẹ̀ oògùn tá à ń gbé mì ṣèbí ara ewé àtegbò náà ti ṣe.
Ìyẹn ò ń ṣẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni mo lọ.
Ok.
Ibi tí mo lọ ní pé ká máa ṣe gbẹ̀tugbẹ̀tu, àfọ̀ṣẹ nǹkan kan, ká máa pe àwọn, ká máa ṣe oríṣiríṣi. Ó ní májẹ̀mú tó gbèrò.
Ó mọ̀ fi ń tú àwọn èèyàn kan sílẹ̀ kúrò nínú ogun.
Ẹ sà, ẹ̀mí wo náà pè sí? Àwọn agbára wo náà pè sí? Àwọn nǹkan wo náà fi jì fún? Ó ní ìfijì tiẹ̀. Táwọn nǹkan tán fi jì fún Ṣàngó, Èṣù Ọ̀dàrà, Ọbàtálá, Ṣọ̀pọ̀nná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Egúngún. Ṣé yẹn lẹ́yìn ọwọ́ à ń lò fi tú yẹn lẹ̀? Ẹ wá ní Ọlọ́run ò lè bá kìyẹn hàn. Oníkálukú ló wà láyé ara tiwọn mẹ́. Ẹni tó bá múrú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ iṣẹ́ ìránṣẹ́ lákòókò yìí, ó ti mú nǹkan míì mọ́. Ó ti mú nǹkan míì mọ́.
Ó ti mú nǹkan míì mọ́.
Ó ti mú nǹkan míì mọ́, ìyẹn òṣìṣẹ́ ìránṣẹ́ mọ́.
Ó dà, àti ráwọn míì rí tó yẹ pé wọ́n ti mú oríṣiríṣi bẹ́ẹ̀, bí àwọn àṣírí kan tú tíròyìn gan gbé gẹ́gẹ́ bí àwọn oníròyìn tíròyìn ti gbé tá a ti rírú ẹ̀ rí, tó dẹ̀ jẹ́ pé wọ́n tún máa búra fira wọn gégùn lórí pẹpẹ wípé àfi táwọn bá mú nǹkan míì mọ́.
Bẹ́ẹ̀ni.
Irú yẹn, ẹ kí lè lè sọ lórí ẹ̀?
Ṣe rí olóòtú á dára fún yẹn, ṣé gan. Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, ẹ jẹ́ gbọ́rọ̀ yìí dáadáa. Ṣe rí ìpàǹpara ẹ̀ bọ́n ṣe máa sọ Yorùbá, ó lóun pàjá.
Ó lóun pajá.
Ibo ló fẹ́ tan, ibo ló fẹ́ tan ayé dà? Ó lè tan ayé, ara ẹ̀ ló ń tàn. Ara ẹ̀ ló ń tàn. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti gbọ́. Wọ́n ka mọ́ díẹ̀ báyìí, á tún bí nǹkan ó escape, ó rówó fi ṣe, ó rówó fi gbára ẹ̀ lẹ̀. From there, á tún fẹnu pọ́n ara ẹ̀ láti fi tú ara ẹ̀ lẹ̀. Gbọ́ mi dáadáa, ó bẹ̀rù ẹ̀ níbodè o. Ó bẹ̀rù ẹ̀ níbodè. Ìgbà wo ló fẹ́ ṣe yẹn dà? Níbo ni agbára nínú orúkọ Jésù sọnù sí lẹ́nu rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòtú, ọ̀pọ̀lọpọ̀ lè wojú Ọlọ́run mọ́. Ẹlòmíì ò lè fi ní ẹ̀ ṣeré mọ́. Kágo 12 tó lù báyìí, a ní pé inú tó ń tà wọn. Ó dẹ̀ pé ẹni ìrànṣẹ́ Ọlọ́run, o fẹ́ tú àwọn òde sílẹ̀. O fẹ́ ṣiṣẹ́ ìwòsàn. Ta lẹ̀ ń tàn gan-an?
Ẹ má bínú, ṣé n táyà gbìyànjú àti sọ ni pé dandan èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbààwẹ̀ Lójú méjèèjì kí Ọlọ́run tó lè lò ó, àbí ẹ ṣàlàyé àárín yẹn?
Ẹ olóòtú, ẹ ṣe gan. Ìwé Matthew 17 verse 21, ó ní láìsí àwẹ̀ àti àdúrà, ó ní pé kò lè sí àwọn iṣẹ́ agbára wọ̀nyí. Lédè Gẹ̀ẹ́sì, ó ní, "Howbeit this kind goeth not out but by fasting and prayer." Ó ní eléyìí ò lè jáde, kò lè, ogun yóò lè ṣẹ́ tí ò bá sí àwẹ̀ àtàdúrà bẹ́ẹ̀. Kò and ká dẹ̀ tún wọ àpẹẹrẹ Jésù sà, Matthew, Mark, Luke and John, níbi tí Jésù ti iṣẹ́ ìránṣẹ́ gbogbo tó ṣe láyé níwèé mẹ́rẹ̀ẹ̀rin yẹn ni. Ká wo àpẹẹrẹ rẹ̀, ìwé Matthew orí 4 ẹsẹ̀ 1. Bíbélì wípé ó ló sì kọjá lọ sínú aginjù, ó wà ń bẹ̀ fún 40 ọjọ́ àti 40 òru nínú àwẹ̀ àti àdúrà kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Lẹ́yìn ìgbà tó parí ẹ̀ tán ló ṣe wá wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ. Ìgbà ló bẹ̀rẹ̀ sí ní tú òǹdè lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òwà ojú Ọlọ́run mọ́. Mo rántí ìgbà tí máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìsà, èmi náà wà lórí òkè Ìkòyí for 14 days.
Ọjọ́ 14.
14 tí ò sóúnjẹ kan, ojú mi kó wọnú ara gbẹ. Àwọn tó wá gbé ní mọ́tò látọ̀hún gan, wọ́n ti gbà tán lọ́dọ̀ mi tán ní sẹ́yìn ní Prophet Abraham. Mo ní, "Ah, ṣèbí wọ́n ní lágbájá kò dá mi mọ̀mọ́." Ó ní kó má lọ ṣèyàn mọ́. Ẹ́ o fẹ́ tú èèyàn lẹ̀, wàá wọ́jú Ọlọ́run, wàá gbàdúrà. Ẹ́ last year, 200 days àwẹ̀ ni mo gbà.
Last year?
Bẹ́ẹ̀ ni, 200 days ni.
Nínú 365 days?
Bẹ́ẹ̀ ni, every day ni 200 days ni mo fi gbà last year. Mi ò wá dán ẹnu mi báyìí, àwọn nǹkan, àwọn ìgbé ayé kọ̀ọ̀kan mi bẹ́ẹ̀, mi láìkí máa sọ síta gbangba, ṣùgbọ́n tó dé ẹlòmíràn níbi yá gbogbo ètò ń sọ yìí, ó fi polówó ara mi, wá polówó ara mi. Mi ní pé dandan kó pè mí, no, ìyẹn kọ́ mo bá wá sí ìbà, mo wá sọ̀rọ̀ Ọlọ́run fún ẹni. Ṣùgbọ́n mo jẹ́ kó yẹ àwa ìránṣẹ́ Ọlọ́run pé láìsí àwẹ̀, láìsí àdúrà, gbàgbé nǹkan tó gbàgbé, ó tójú bọ̀bọ̀ kúbọ̀, ó fi nǹkan mí mọ iṣẹ́ yìí.
Kódà ẹ wá tẹ̀síwájú nínú ibi tí ẹ ti fẹ́ mú àwọn àlàyé kan jáde ńsìn. Ẹ sọ pé Ọlọ́run sọ pé kẹ́ ẹ sọ àwọn kankan fáwọn èèyàn nípa ohun Ọlọ́run tẹ́ fẹ́ mẹ́nu lẹ́ẹ̀kan tí mo sáré béèrè béèrè, ẹ bá wọnú ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà, ẹ ṣé gan sà. Number one nínú message tí Olúwa fún mi, torí ẹ̀ mú láti note ẹ̀ lẹ̀ sódà kí n má bàa gbàgbé. Mo note àwọn kìnìún yẹn lẹ̀ fún gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run gbogbo tó lè máa gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Má o gbọ́ mi dáadáa, má yẹ kí ẹ̀mí ìgbéraga gbé wò pé ta ló ń sọ̀rọ̀ yìí gan, ìgbà wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, àwọn ọmọ tán bí lánàá tó ń náà tó ń yẹnu. No, oníṣe pẹ̀lú ọjọ́ orí o. Àwa náà dẹ̀ ti lọ́jọ́ orí náà díẹ̀ náà, ṣùgbọ́n kò ní ṣe pẹ̀lú ẹ̀yin bàbá àbálẹ̀ ń gbọ́ mi báyìí, ọmọ ṣì ni mo jẹ́ wájú yín sà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ gbóhun tó Olúwa ń sọ fún yín sà, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ọlọ́run rán mi sí àwa ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí. Ó ní ó fẹ́ ká ṣe àwọn àtúnṣe. Number one nínú àwọn message tí mo gbọ́, ó ní nínú àwọn message nínú àwọn ìran tó fi hàn mí, mo kọ wọ́n lẹ̀. Ó ní, "Tell my minister they should be careful of love of money."
Ìfẹ́ owó.
They should be careful of love of money and overly possessive of material things, and overly possessive of material things. Ó ní sọ fún àwọn ikọ̀ àti ìránṣẹ́ mi gbogbo, ó nítorí ìsọjí ìkẹyìn ń bọ̀ dẹ̀dẹ̀, ó ló súnmọ́ etílé o. Ìsọjí ìkẹyìn ó ń bọ̀ o.
Ó ń bọ̀.
Afẹ́fẹ́ ẹ̀ la ṣì ń rí báyìí, ìsọjí yẹn ń bọ̀ báyìí. Afẹ́fẹ́ ẹ̀ là ń rí pẹ̀lú àwọn kankan tọ́lọ́run ṣì ń ṣe. Torí náà Ọlọ́run dẹ̀ ti ń pèsè, ó ti ń mark àwọn tí ó àwa tí ó lò fún ìsọjí náà. Torí náà wọ ikọ̀ àti ìránṣẹ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, jọ̀ọ́ ṣàtúnṣe níbi tó bá kàn. Number one message tó fún mi ní pé ní tell them they should be careful of love of money. Ìfẹ́ owó, ó ní sọ fún wọn kán ṣọ́ra gan, sọ fún wọn kán ṣọ́ra gan. Ohun tí n bá fún wọn ni mo fún wọn, ohun tí n bá fún wọn kán ní sùúrù. Ìfẹ́ owó àti overly possessive of material things. Don't be too possessive of material things. Ó ní sọ fún wọn kán kíyèsára wọn nípa ohun ayé. Ó dáa lóòótọ́, ṣùgbọ́n ẹ kíyèsára, ẹ kíyèsára. Èèyàn kì í léhun tí ayé kó tún bẹ́ẹ̀ ni kó tún létí ọ̀run. Kò ṣeé ṣe. Ibì kan wàá ibì kan ló gbójú sí, ibì kan ló gbójú sí. Ó dàbí bá a ṣe jókòó iṣẹ́ olóòtú gbé kéèyàn fẹ́ sọ pé ẹ̀yin ojú méjì tó wà lójú wa yìí pé kó gbé kan sókè, kíkan lọ òkè, kíkan wò òkè, kíkan wò ìsàlẹ̀. Ẹ̀sà ṣó possible sà? Kò ṣeé ṣe.
Bí life ọ̀pọ̀lọpọ̀ àwọn aránṣẹ́ Ọlọ́run sí bó ṣe rí nìyẹn. A ò fojú méjì, a ò tẹ̀ mọ́ Ọlọ́run. A gbé kan sí ìkan sí ìkan sọ́dọ̀ Ọlọ́run, ìkejì náà sí ọ̀dọ̀ tiwa. Ó ní tell them to be careful of love of money and overly possessive of material things. Number two.
Ẹ má bínú ká tó lọ number two.
Yes, sir. Okay, sir.
Mo ní ìbéèrè kan bẹ́ẹ̀ yẹn.
Okay, sir.
Àwọn èèyàn kan máa ń sọ wípé ayé yìí náà lákọ̀ọ́kọ́ ṣe ká tó sọ̀run.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí lẹ rí sí yẹn pẹ̀lú àwọn tẹ́ ẹ mú jáde yìí?
Ẹ ṣeun sà. Ayé ìlà àkọ́kọ́ sí ká tó àwọn kan máa ń sọ bẹ́ẹ̀ sà. Ṣùgbọ́n mò ń bá àwa Léfì sọ̀rọ̀, àwa ọmọ Léfì sọ̀rọ̀, àwa ikọ̀ àti ìríjú Olúwa tá à ń gbóhùn ìlú Ọlọ́run. Ẹgbẹ́ tó sọ ní ìwà Isaiah 52 verse 11, ó ní ẹ jẹ́ mímọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ohun èlò Olúwa. Ìwé First John chapter 2 náà verse 15 and 16 and 17, ó ní love not the world, ó ní má ṣe fẹ́ràn ohun ayé, neither the things that are in the world. Ó ní the love of, ó ní whoever loveth the world, the love of the Father is not in him. Ó ní má ṣe fẹ́ràn ayé àbáwọn nǹkan tó ń bẹnu ayé. Lóòótọ́ o ò lè sin Ọlọ́run kó o fi gbogbo ọkàn rẹ sìn, kọ́lọ́run kó kọ́lé tì ọ́, kó gbéra rẹ̀ wọ́. Ṣé láwọn nǹkan yẹn yóò wà fúnra ẹ̀.
Ó máa wá.
Yóò wà fúnra ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ni ò mọ nǹkan tó kàn. À ń lé secondary, àfi primary lẹ̀, àfi the main assignment lẹ̀, the main thing àfi lẹ̀, àwọn ń lé secondary kìíní. O ò lè wá Ọlọ́run kọ́lọ́run gbé ara ẹ̀ wẹ̀ nísìnyí, kọ́lọ́run wá lù ẹ̀ fáwọn èèyàn kan, gbogbo ayé wọn ṣẹ́ kán lọ́nà àbáyọ. Gbọ́ mi dáadáa, wọ́n máa gbé mọ́tò ẹ̀ wá fún ẹ, wọ́n á fún ẹ lówó ní tó ń wá, wọ́n á fún ẹ. Má gbàgbé o, ìwé Matthew orí 10, ìwé Matthew orí 10 sọ́wọ́ ìsàlẹ̀ tó bá kà dáadáa, gbọ́ tí Bíbélì wí láti ẹsẹ̀ 8 sísàlẹ̀. Ó ní lọ́fẹ̀ẹ́ la fún yín, lọ́fẹ̀ẹ́ náà ní kẹ́yìn náà fi fún wọn. Ó ní pé nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ náà, ó ní ẹ má ṣe mú pọ́ọ̀sì dání, ẹ má ṣe mú aṣọ méjì dání nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ náà. Ìtumọ̀ ni pé ẹ má ṣàníyàn ohun ayé pẹ̀lú iṣẹ́ tí mo pè yín sí yìí, nítorí mo mọ̀ wípé tí ẹ bá jẹ́ olóòótọ́ pẹ̀lú ẹ̀, àwọn nǹkan wọ̀nyí máa wá bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú nínú iṣẹ́ náà, wọ́n á máa mú wá fún yín. Ẹ má ṣàníyàn pé jẹ́ má ṣọ mẹ́ta dání, ẹ jẹ́ ń ṣe lé. Bó bá ṣe jẹ́ lóòótọ́ nínú iṣẹ́ náà, Ọlọ́run yóò máa fọwọ́ tọ́ ọkàn àwọn ènìyàn. Ó yá, ẹ bá ẹ̀ ní ẹ̀ pàdé, ẹ ṣe léè fún, ẹ ṣe tọ̀hún fún. Bó ṣe rí nìyẹn.
Ọ̀dà, ẹ tẹ̀síwájú.
Torí náà, ohun Olúwa sí gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run gbogbo lágbàáyé gbogbo. Number one, má gbàgbé o, they should be careful of love of money and overly possessive of material things. Number two, ó ní tell them to stay away from immorality. Ó ní sọ fún wọn kán yẹ̀, kán sá jìnnàjìnnà sí kúrò sí àgbèrè ṣíṣe, àwọn iṣẹ́ àgbèrè ṣíṣe.
Àwọn nǹkan àìmọ́.
Ó ní sọ fún wọn kán sá. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó gbọ́ mi káàkiri ẹni orílẹ̀-èdè tó lè wà, ẹ sá, ẹ jẹ́ jìnnà sí. O jẹ́ pásítọ̀, ò ń bá ọmọ kó ayé ẹ̀sùn. Sunday wàá tún gbé kọ́là wọ̀, wàá ní praise the Lord.
Wọ́n á ní hallelujah.
Àwọn ẹni tó bá sùn náà máa ní hallelujah, right on daddy. Àánú ẹ̀ máa ṣe mí.
Bàbá sì ń ráìdọ̀.
Ó dẹ̀ right on lóòótọ́ lórí ọ̀tà lóòótọ́. Ohun tí kò fi sí agbára Ọlọ́run mọ́ nìyẹn. Ó ní agbára Ọlọ́run ń bẹ lórí òkè yìí o, yàgò yàgò Sátánì yàgò. Agbára Ọlọ́run ṣe ń bẹ sà. Àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa ọmọ Léfì sísìnyí, a ò wá Ọlọ́run mọ́, a jẹ́ olóòótọ́ mọ́ pẹ̀lú iṣẹ́ náà. Wọ́n wá bẹ fún kánsẹ́lì wọ wòlíì, kánsẹ́lì náà wá bẹ fún pé kó kánsẹ́lì ayé, kó kánsẹ́lì wọn, kó gun ayé wọn ṣẹ́. Àwọn ló tún ṣe ń kánsẹ́lì ẹ padà. O tún lẹ̀dí mọ́ wọn nínú ọ́fíìsì tó ọ́fíìsì ẹ, o tún fún wọn lápọ́ìntìmẹ́ǹtì kan wá bẹ lóòtẹ́ẹ̀lì kan. Ìkan tí ẹ ń sọ fún mi, ìkan náà àwọn ọmọ ìjọba kan ló lọ sí crusade yẹn, wọ́n lọ, wọ́n ṣe ìsọjí ìta gbangba ni. Ó náà invite prophet yẹn wá bẹ̀. Ó nígbà tó wá mínísítà ló wá ní wá ní arábìnrin tó wà lọ́yìn lọ́hùn yẹn, Olúwa fún òun ní message. Olúwa ní tá bá ṣe tán nìsín kó dúró kó rí mi. Ó lóun bá dúró, òun bá rí. Nígbà tó dẹ̀ wá rí tán lẹ́yìn ní pápá ìsọjí, òun dẹ̀ dúró òun rí. Olúwa sọ pé ẹ ọmọ tó ṣẹlẹ̀, táàmù ti lọ báyìí, ọmọ tó ṣẹlẹ̀, ẹ mo fẹ́ rí especially one on one báyìí ni, torí ogun tó jẹ́ báyìí ó nílò one on one attention. Torí náà mo wà lóòtẹ́ báyìí báyìí ní ọ̀la ní dédé táìmù báyìí báyìí kó wá bá mi lóòtẹ́. Ló ṣe wá sọ̀rọ̀ pé à dáàdi ẹ máa gbọ́, ìsọjí yẹn tò sí ẹ̀gbẹ́ ilé àwọn náà ti ń ṣe lè wọ́n rò pé à kóun má jókòó lé pé pàtẹ́gbẹ́ ẹ̀gbẹ́ ilé àwọn ni kóun náà bá wọn Ló wá ń sọ gbọ́ ẹ̀ fún mi. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ ṣe wá sọ ayéra yín dìdàkudà tó yìí. Ẹni tẹ́ fẹ́ jèrè síjọba ọ̀run, òun lẹ tún fi àgbèrè lọ. Táwa ló ń ṣiṣẹ́ fún gan. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run sà, a nílò deliverance sà.
Ìtúsílẹ̀.
Ẹlòmíì ẹ̀sà, mi ò mọ orúkọ tí mo lè pe ẹlòmíì sà. Ẹlòmíì kọ́ wà fojú kan obìnrin báyìí ni wàhálà ẹ̀ nìyẹn.
Yóò máa gbọ̀n sóṣò.
Wòlíì ló dẹ̀ pé rẹ̀, pásọ̀ ló pé rẹ̀. Kó ń obìnrin báyìí, ó tán nìyẹn o, ọpọlọ ẹ lọ nìyẹn o.
Gbogbo ẹsẹ̀ Bíbélì á kú.
Ẹ̀sà, ó máa fò ní o, ó máa fò dànù ní o. Ibo ló fẹ́ bá yẹn dé? Tó bá nílò deliverance, gbégbèsè tó yẹ kó gbé. Tó o bá tijú, o lè kàn sí wa. Má wò bọ́ ọmọ kékeré, ọmọ ọjọ́ orí kọ́ la fi ń ṣe, orí ọ̀fẹ́ la fi ń ṣe o. Ó lè kàn sí wa, á gbàdúrà pẹ̀lú ẹ̀, wàá dẹ̀ rí ọwọ́ Ọlọ́run. Ẹ yé baṣẹ́ yìí jẹ́ mọ́. Ẹ sà, mo sọ̀rọ̀ kan fáwọn èèyàn kan ní last week. Mo ní pé ọjọ́ Sunday ẹ rìn káàkiri, àwọn tó wà nílé ju àwọn tó wà ní church lọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá dẹ̀ bẹ́ẹ̀ sà, tẹ bá dẹ̀ béèrè pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní ẹ Christian làwọn, ṣùgbọ́n àwọn kan lọ ṣọ́ọ̀ṣì wọn ni. Èmi báyìí, tẹ bá fẹ́ tẹ̀ẹ́nú pé kó sọ̀rọ̀ báyìí, tí wọ́n máa sọ̀rọ̀ lọ, pásítọ̀ náà ni, pásítọ̀ náà ni, pásítọ̀ náà ni. Àìmọye wọn bẹ́ẹ̀ ni mo ti rí. Ibo lẹ ń bá ṣẹ́ yìí lọ, ẹ̀yin ikọ̀ àti ìríjú Olódùmarè? Kí ló ń ṣe yín gan? Bó bá nílò ìtúsílẹ̀, lọ fún ìtúsílẹ̀. Ń gbọ́dọ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gan tó gbaṣẹ́ yẹn sà, wọn ò tí ì gbà wó palẹ̀ kan tó wọnú iṣẹ́ ìrànṣẹ́ náà. Kò sí ìwó palẹ̀ sà, ìgbàlà wọn, iṣẹ́ ìgbàlà wọn ò tí ì dájú. All because wọ́n gbọ́ pé Olúwa ní òun máa lò wọ́n, òun pè wọ́n, wọ́n farabalẹ̀ pass through discipleship, wọ́n pass through àwọn school of brokenness. Kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́. The next thing ni pé Olúwa pè mí, Olúwa pè mí náà nìyẹn. The next thing, ó gba Bible school kan lọ, Bible school roadside kan ló gbà lọ. From there, òun náà ti ń di kọ́là mọ́nù, àbó òun náà ti ń di táì mọ́nù, òun náà ó ti ń fèdè fọ̀. Àti bẹ̀ lọ, ó ti wá ṣọ́ọ̀bù méjì kan jápọ̀ mọ́ra wọn, ó sọ di ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀. Ẹ wá máa ṣe yánmayànmá. Àdúrà wa gbà. Ṣe rí ẹtúnṣẹ́ náà ṣe o, oníṣẹ́ ti ń bọ̀. Àfọ̀mọ́ ó ti fẹ́ ṣẹlẹ̀ báyìí. A ti ń rí àwọn ìfarahàn àfọ̀mọ́ kankan tó ń ṣẹlẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run mi ẹ̀kan gbọ́ pé ó kú. A máa ní ẹ bóyá kinní kan, a máa ní bóyá àjẹ́ kan ló pa, àbí bóyá ọ̀fà kan ló bá, àbí bóyá kinní kan. Àìsàn míì tó ṣẹlẹ̀ míì Ọlọ́run mọ̀ sí. Oníṣẹ́ ó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Oríṣiríṣi ọ̀nà ni yóò gbà fọ iṣẹ́ ẹ̀ mọ́ nítorí ìsọjí ìkẹyìn. Agogo ẹ̀ tí ó ti fẹ́rẹ̀ dún báyìí. A ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìsọjí ìkẹyìn báyìí. Torí náà gbogbo ẹ̀yin kàńdá tẹ́ wà ń bẹ̀, ẹ lọ yí padà. Ẹ fàyè yín fún Jésù. Jésù á ràn wá lọ́wọ́.
Ẹ má bínú nípa ti ọ̀rọ̀ ìsọjí ìkẹyìn yẹn. Ìgbà wo gan ni ìsọjí ìkẹyìn ó wáyé?
Àdúrà yín yóò gbà sà. Oníṣẹ́ ó ti wà ní iṣẹ́ rí, oníṣẹ́ ti sọ̀kalẹ̀ sí àgbáyé báyìí, sórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Any moment from now, a ó bẹ̀rẹ̀ ìsọjí ìkẹyìn náà.
Ṣùgbọ́n ẹ tí màsìkò kan pàtó àbí?
Ṣe rí àṣírí Olúwa ń bẹ pẹ̀lú Ọlọ́run, ó dẹ̀ ń bẹ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí pé we call this time equipping time. Equipping time òun ni àkókò yìí tí a fi ń oníkàlùkù fún equip rẹ̀ tó fi ń Gbáradì.
gbáradì.
Òun làkókò tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibikíbi tó lè máa gbọ́ mi, ohun Olúwa ni arán mi wá ní, Olúwa ló sọ bẹ́ẹ̀. Ó ní sọ fún gbogbo wa nípa ìsọjí ìkẹyìn dé tán o. Equipping time la wà yìí o. Àfọ̀mọ́ bákan náà, àfọ̀mọ́ time ni o. Kí lẹ ti ń pè àfọ̀mọ́ time yẹn?
Àfọ̀mọ́ náà.
Bẹ́ẹ̀ ni, àfọ̀mọ́, àkókò àfọ̀mọ́ la wà yìí o. A ó mú àwọn kàńdá kúrò ná. Lẹ́yìn náà, lẹ́yìn náà ìsọjí náà yóò dẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ tẹ̀síwájú.
Lórúkọ Jésù, àdúrà wa yóò dẹ̀ gbà. Mo ládùúrà wa yóò gbà o.
Àmín.
Má gbàgbé ohun kejì lára àwọn message tó sọ, ó ní pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pé stay away from immorality. Ẹ yẹ̀ kúrò fún iṣẹ́ àgbèrè ṣíṣe, àwọn nǹkan bẹ́yẹn, àwọn nǹkan àdọ̀tí.
Àwọn nǹkan àìmọ́.
Ẹ yẹ̀ fún, ẹ yẹ̀ fún. Ìkan sọ fún mi lọ́jọ́ kan sà, ẹni yẹn ó ti darapọ̀ mọ́ ṣọ́ọ̀ṣì wa nísìnyí, ṣọ́ọ̀ṣì kan tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó lọ́jọ́ yẹn pé ẹ̀mí òun ṣàlélẹ̀ pé kóun lọ ṣiṣẹ́ òru ní ṣọ́ọ̀ṣì. Ó ní wọn dẹ̀ máa ń tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì àwọn pé anytime, anyhow, anybody lè lọ bẹ̀ láti lọ ṣiṣẹ́ òru. Ó nígbà tóun dẹ̀ máa lọ, tóun máa wọnú ṣọ́ọ̀ṣì, lòun ṣáà ń gbọ́ "Hmm, hmm, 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 ah." Ó ní gbogbo ẹ̀ kàn ṣú lọ, ó ní kò síná lọ́jọ́ yẹn. Ó ní bọ̀tò wọn ṣáà ń gbọ́ pàtó òun débi ẹnu ọ̀nà tóun wọnú ṣọ́ọ̀ṣì, òun gbọ́ "Hmm, hmm, ah, ah." Òun ṣáà ń gbọ́ àwọn ohun tó lágbára kan, ohun bíi pé olólùfẹ́ méjì tó bá ń bára wọn ṣe, ohun yẹn ní Ringing tone, ẹ̀hẹ́ ilẹ̀ pè bẹ́ẹ̀ o.
Táwọn èèyàn ń gbé ringing tone.
Àwọn
Ó yá àwọn èèyàn náà Àwọn náà mọ̀.
ohun àwọn olólùfẹ́ wọ́n máa ń ṣe kinní yẹn, àwọn ringing tone yẹn. Òun ṣáà ń gbọ́ àwọn ringing tone yẹn pé ah ah, nínú ṣọ́ọ̀ṣì kẹ̀. Ó lóun ò jẹ́ kí wọ́n mọ̀, òun ò jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ti ara wọn ti gbẹ̀ kan àwọn méjì, òun ò jẹ́ kí wọ́n mọ̀, lòun ṣáà rán trace ibi tí tone yẹn ti ń jáde.
Ó ń tọ ohun náà lọ.
Ẹ ó ń tọ́ lọ. Ẹ ṣe jẹun lóòtú.
Ẹ ṣeun.
Ẹ ní sọnù fún mi.
Àmín.
Ẹ rí gbà tó máa tọ́ lọ báyìí, ló máa rí pé orí ọ̀tà ni lòun yẹn ti ń dún.
Ohun yẹn ti ń dún. Lákọlákọ.
Ẹ sà, ó lágbára sà, bí pé wà ń bẹ̀ ni o. Ẹ sà.
Àwa ń gbọ́ báyìí náà ni.
Ṣe rí, ó ló bá òun bá ra lúgọ, ló bá wò pé òun fẹ́ mọ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, pé bí àbáwọn mẹ́mbà ló wá ṣe yánmọ̀yánmá yìí ni.
Nílé Ọlọ́run.
Ìgbà tóun dẹ̀ máa tọ pípé, tóun dẹ̀ máa ṣe báyìí, ló jẹ́ màmá tó ní ṣọ́ọ̀ṣì àti evangelist. Ah, ó ní lòun bá ara gbé mi, lòun bá wò pé wọn máa gbọ́dọ̀ fóun wà bí báwo ló ti fẹ́ ṣe, lòun rárá ti tó padà síta. Ó ní ohun tó gbóhùn kóun ṣọ́ọ̀ṣì yẹn ni tó fi darapọ̀ mọ́ wa.
Ah.
Evangelist ọkùnrin, ìyá ló ní ṣọ́ọ̀ṣì.
Ṣé ìyìn rere la fẹ́ pè yẹn ni?
Ah, ẹ ṣà, ìyìn rere ayé tara wọn nìyẹn o. Ìyìn ṣe ìyìn rere o. Ìyìn rere Jésù kò gbé yẹn dání o. Ọ́tà tẹ́ ti pollute sà, ẹ̀ẹ́dẹ̀ tún dúró ń bẹ̀ ní Sunday ní orúkọ Jésù. Ah, ó mà ṣe o. Ọlọ́run mà ní sùúrù sà. Ká ní mo jẹ́ Ọlọ́run ní ọba ẹ sà, ẹnu yẹn sà, tó fi orúkọ Jésù yẹn sà, á wọ́ sí pàkó ẹ̀.
Bíbélì sọ wípé ó ní Ọlọ́run pé ó máa ń lọ́ra láti bínú.
Ẹ bẹ́ẹ̀ ni, aláàánú ni bàbá yẹn, lọ́ra gan, ó láàánú gidi gan, ó nífẹ̀ẹ́ wa gidi gan. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ, ìwé Jòhánù orí 3 verse 16, ó nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ràn wa gan ni, ó fẹ́ràn wa gidi gan. Ṣùgbọ́n ẹ wo ohun tá a sọ ayé dà lónìí. Ṣé ibi tẹ́ ẹ ti jọ ń ṣe yánmọ̀yànmá lórí ọ̀tà, ìbẹ̀rẹ̀ lẹ́wọ́ fẹ́ pé Ọlọ́run tó Ọlọ́run ìpè mí o, dákẹ́ ní ọbẹ̀, ó yí padà. Ọlọ́run ìpè bo ìpè tẹ́ kó ti dèpè, ìpè yẹn ti dèpè, kì í ṣèpè mọ́. Ẹ jẹ́ á change. Olúwa rán mi sí yín ni. Ó lè máa bínú bí mo yẹn sọ̀rọ̀ yìí. Arán mi sí ọ ni, mi ò dá lábàá o. Ọba àwọn ọba ló farahàn mí. Arán mi sí ọ ni. Ó ní ẹ ṣàtúnṣe o pé àfọ̀mọ́ ní àkókò yìí àti equipping time, torí ìsọjí ti dé tán lórúkọ Jésù àwọn àánú gbà. Ẹlẹ́ẹ̀kẹta message tó rán mi sáwà ìránṣẹ́ Ọlọ́run ni wípé ó ní stay on the ó ní tell them to stay on their calling and focus on what God asked them to do. Ó ní tell them to stay on their calling and focus on what God asked them to. Ó ní sọ fún pé kí wọ́n dúró sórí ìpè wọn gangan gan, ohun tó Olúwa ní kán ṣe gangan ní sọ fún wọn ní pé kí wọ́n dúró síbẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ti kúrò ní ojú ọ̀nà, wọn ò sí mbẹ̀ mọ́.
Wọ́n ti yàbàrá.
A pè ẹ́ ń pásítọ̀. Olúwa ní kó àwọn ènìyàn mi, pásítọ̀ ní ẹ̀, kọ́ wọn àwọn èèyàn mi ló sọ. Ó dẹ̀ ń jẹ́ pásítọ̀ yẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọ̀sán gan ló ní no, ó pè ẹ́ ní prophet, ìwọ náà fẹ́ di wòlíì. Mo fẹ́ clear àkọ́kọ́ fún gbogbo èèyàn bí dóò mo sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ nínú episode kan tó bá ń bọ̀, tó ń bọ̀ wá. Mo fẹ́ clear àkọ́kọ́ fún wa báyìí. Ó láwọn tá a pè, ó ní àwọn tá a pè ní sí ọ́fíìsì wòlíì, ó dẹ̀ tún láwọn tẹ́ pé a fún ní ẹ̀bùn wòlíì. Prophetic gift wà sà, prophetic office wà sà. Méjèèjì yàtọ̀ síra wọn. Gbogbo ènìyàn ló lè operate prophetic gift. Gbogbo ènìyàn ni, gbogbo ọmọ Ọlọ́run ni, gbogbo ọmọ Ọlọ́run tó ti mọ Jésù lólúwa tó lùgbàlà, ó lè operate prophetic gift. Tó bá gbàdúrà, tó béèrè fún, Ọlọ́run á fún ẹ. Wàá ríran, wàá gbóhùn, wàá lálàá, wàá ní ìmọ̀yà tó lágbára. Ọlọ́run á bá ẹ sọ̀rọ̀, wàá mú wọn Ọlọ́run. Gbogbo èèyàn lá fún tó bá jọmọ Ọlọ́run tó dẹ̀ bọ́ Ọlọ́run rìn. Má gbàgbé o, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14, ó ní for as many as are led by God, they said they are the sons of God. Ó ní iye àwọn tá a ti ẹ̀mí ṣamọ̀nà là ń pè ní kíni sà, lọ́mọ Ọlọ́run. For as many as are led by the Spirit of God, they are the sons of God. Bó bá lẹ́mìí Ọlọ́run nínú, a ó darí ẹ̀, a ó tọ́ ẹ sọ́nà. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní prophetic office. Ẹni tó bá pè ní wòlíì pé násìrì Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ wá, káà tó bí ni àti gbàtà bí sáyé, kì í ṣe imparted prophet tá à ń jẹ́ káàkiri lẹ́nu ẹlòmíì. Ah, ó mà ṣe, ó mà ṣe, olóòtú.
Àgbọ́yé.
Rẹ́rẹ́, in fact, nǹkan kan láyé táwa yìí sà.
Rẹ́rẹ́ ń rún.
Ah, nǹkan kan sà. Mo máa ń rí lórí decoder káàkiri, wọ́n ní wọ́n ṣe school of prophet conference, wọ́n san ₦100,000 pé ṣáà sanwó yẹn, wàá prophesy, ṣáà sanwó yẹn, wàá prophesy. 100,000, 50,000, 200,000, pé ṣáà ti wá, wàá prophesy, ṣáà nẹ̀ wàá prophesy. Ah ah, ó níbi tá a po oníkálukú sí i. Ẹ̀yin wòlíì, ẹ ṣọ́ra yín. Ah ah, Everybody kò develop area calling ẹ̀, kó o fi jèrè ọkàn. Lórúkọ Jésù, ọkàn wa balẹ̀ o.
Àmín.
Stay, ó ní sọ fún wọn, everybody kó stay on their calling. Ẹ dúró síbi tó ń pè yín sí. Ẹ má ẹ yé sojú kòkòrò káàkiri. Ẹlòmíín bí pé àwọn wòlíì ló ń jẹun nísìnyí, jẹ́ kí èmi náà fẹ́, jẹ́ kí n fi title sí prophet so that wọ́n lè máa respect mi. Hello, tá a bá dé pápá iṣẹ́ làwọn ọmọ ẹ̀ tó ń pè wòlíì sà. Kì í ṣàfẹnujẹ́, kì í ṣàfẹnujẹ́ sà. Májẹ̀mú sẹ́ni ohun tó rọ̀ mọ́ wòlíì pọ̀ sà, orí ọ̀fẹ́ ó rọ̀ mọ́, májẹ̀mú rọ̀ mọ́. Ẹ yé wọ́tà pé pásítọ̀, ah, iṣẹ́ ńlá gidi ni o, iṣẹ́ ńlá gidi la gbélé lọ́wọ́ o, ò ká sí ni o. Ẹ wo àwọn ìjọ tó pùlù jù láyé ìsà, kì í ṣèjọ wòlíì. Ìjọ tó lérè jù, ìjọ pásítọ̀ ni.
Your pastor.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ prophet kìíní kan pé oh, because no, bàbá pè é prophet dúró mbẹ̀. Prophet gan ò di ẹ̀yẹ, bá a ṣe di ẹ̀yẹ, wòlíì kì í pọ̀. Ẹ sà, wòlíì kì í pọ̀.
Wòlíì kì í pọ̀.
A máa ń bí wòlíì ni.
Ẹ mélòó wá ni wọ́n máa ń jẹ́?
Kò níye, ṣùgbọ́n wọ́n yìí pọ̀ bí wọ́n yìí pọ̀ bá wọ́n ṣe Nísìn ẹ lè rẹ́ evangelist mọ́ nísìn ẹ wọ́n fẹ́ lè scrap owó evangelist yẹn kó àti pastor kó.
Wọ́n pọ̀ lọ́wọ́ wòlíì eléyìí.
Kí ló dé gan-an? Kí ló rọ́ọ̀lù? Kí ló ń ṣàwà ìránṣẹ́ Ọlọ́run yìí gan-an? Kí ló ṣe wá gan-an? Evangelist ló pọ̀ jù tọ́lọ́run pè jù nínú ìpele iṣẹ́ ìránṣẹ́. Evangelist ló pè jù torí àwọn tí yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ jèrè ọkàn pé òun gangan ni heartbeat Ọlọ́run, àwọn yẹn ló pọ̀ ju gbogbo others lọ. Ṣùgbọ́n a fẹ́ jẹ́ evangelist mọ́, a fẹ́ jẹ́ pastor mọ́, bishop, prophet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, apostle. Bá a bá pè é síbẹ̀, dúró mbẹ́ o. Bá a bá pè é sí, kó mbẹ́. Lórúkọ Jésù, ó ní sọ fún yín ni, ẹ ṣàtúnṣe níbi tó bá kàn. Title kọ́ la fẹ́ fi ṣiṣẹ́ yìí o. Title kọ́ ló máa jí òkú o. Title ẹ̀kọ́ ló máa lajú afọ́jú o. Title ẹ̀kọ́ ló máa sọ àgàndọ́ ọlọ́mọ o. Title ẹ̀kọ́ ló máa sọ ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó máa fún níṣẹ́ o. Title ẹ̀kọ́ ló máa ṣe ogun ayé àwọn ènìyàn o. Ẹ jẹ́ ká lọ change, ẹ jẹ́ ká gba ìwó palẹ̀. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín.
Another message tó tún rán mi náà ni pé ó ní sọ fún wọn pé they should stay away from comparison. Ó ní sọ fún wọn pé they should stay away from comparison.
Wọ́n máa fi yàn wéra.
Wọ́n máa fi yàn máa wéra wọn. Ẹ yé fera yín wéra yín mọ́, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo. Arán mi sí yín, ẹ̀yin ikọ̀ àti ìríjú Olódùmarè. Ẹ yé ṣe àfi ẹ yé ohun tá a gbélé táyé lọ́wọ́ yàtọ̀ sí iye tá a gbélé wọ Kẹ́hìndé lọ́wọ́. Ẹ yé envy ara yín. Lábájá ti ní 5,000 seat capacity auditorium now, èmi náà gbọ́dọ̀ lọ kọ́ 10,000 seat capacity auditorium. Màá jẹ́ kó yé pé mo jùlọ by all means nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Kí ló rọ́ọ̀lù wá ná? Nísìn, ohun tó jẹ́ premium art kìíní yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ focus ẹni yẹn kì í ṣe fún ìjèrè ọkàn. Tí èrò yẹn bá ya wá bẹ́ẹ̀, kọ́kọ́ lọ ṣiṣẹ́ 10,000 yẹn náà, jẹ́ kí èrò yẹn ya wá ná. Nígbà bá ya wá, àwọn èèyàn dáhùn rí pé yes o, èrò ti dé o, kò sáyè mọ́, ẹ jẹ́ ká expand the frontiers wa, àbẹ́ jẹ́ ká lọ ra bigger property láti kó wọn sí. Ìgbà yẹn ló máa require now. Ẹ wá ń compare ara yín. Olúwa ní kìlọ̀ fún wọn o. Olúwa ní kìlọ̀ fún wọn kán change. Ó ní kán yí padà. Ẹ̀yin kan gbogbo tẹ̀ ń gbọ́ mi káàkiri àgbáńlá, don't compare yourself with another. Stop this comparison problem. Stop it. Ẹ ṣiṣẹ́ ẹni tó ń rán yín níṣẹ́. Dúró níbi tó pè é sí. Má gbàgbé o, Jésù sọ báyìí nínú òwe tó fi pa fún àwọn, nínú àwọn parable tó lò, nínú òwe tó lò. Ó láwọn kan wà, á ó fún wọn ní mínà méjì. Ok, mínà kan, mínà méjì, mínà márùn, mínà 10. Ó ní báwo ṣe fún wọn ní mínà yẹn nìyẹn. A ó fún wọn ní portion, a ó fún oníkálukú ní portion tiẹ̀. Ó lè jẹ́ pé portion congregation of 100 people la máa kólé ẹ lọ́wọ́. Ó wá ní by fire by force o, no, mo gbúdọ̀, gbogbo ayé gbúdọ̀ tán síbẹ̀. Tí gbogbo ayé bá tán síbẹ̀, ṣé o ní capacity ẹ̀ to sustain the growth? Ṣé o ní capacity ẹ̀? Ẹ̀jẹ̀ á yí padà. Lórúkọ Jésù, àdúrà wa gbà o.
Àmín.
Àwọn nǹkan tó rán mi lélẹ́yìí o. Number another one tó tún sọ nínú pé they should not do the work of God with occultic powers. Sọ fún wọn kí wọ́n má ṣe fi agbára òkùnkùn, àwọn nǹkan òkùnkùn fi kún iṣẹ́ ẹ̀mí Olúwa o. Ó ní pé gbogbo àwọn tó ń ṣe ẹ̀mí Olúwa yóò kọlù wọ́n. Ẹ ó máa gbọ́ ikú wọn láìpẹ́ yìí o. Bẹ́ẹ̀ ni o.
Ṣé àsọtẹ́lẹ̀ ni àbí?
Ẹ ṣà, àsọtẹ́lẹ̀ ni. Mi ò sọ pé ohun tí mò ń kà jáde yóò ṣe pé bóyá pé kinní ni ohun Olúwa ni. Ìgbà tí ohun, in fact, àwọn nǹkan tó sọ fún mi pọ̀ ju eléyìí lọ.
Ìgbà tí mo rò pé mo lè bí I pé I can just premeditate it and later write it down. Ó tó di pé mo wá rí pé mi lè control ẹ̀ mọ́, máa bẹ̀rẹ̀ sí ní kọ́. Nínú nígbà tí mo wà níbi àdúrà ni ó ní sọ fún àwọn ènìyàn mi àwọn nǹkan wọ̀nyí, torí kó tó di pé ìdájọ́ Ọlọ́run yóò sọ̀kalẹ̀ ní pẹrẹu, torí ìsọjí kẹyìn ó ti ń lo agogo, ó fẹ́ wọlé dé. Jésù ìpadàbọ̀ rẹ̀ ti súnmọ́ etílé. Gbogbo àwọn tó ti rò pé Jésù ò wá mọ́ àbí second coming of Christ kò ríìlì, ó ríìlì o. Ó ní sọ fún yín pé ó ríìlì, òun dé tán o. Mo rí ní àwọ̀ sánmọ̀, áńgẹ́lì méjì, the archangel méjì ní ẹ̀gbẹ́ ọ̀tún àti ẹ̀gbẹ́ òsì ẹ̀, wọ́n gbé trumpet wọn lọ́wọ́ sà. Wọ́n gbẹ́ ní o, ọba àwọn bá ti dé tán o. Gbogbo ayé ẹgbọ́n mi, ẹ yí padà, ìsọjí ìkẹyìn náà dé o. Gbogbo ẹ̀yin ikọ̀, ẹ lọ gbáradì, a ó mú àwọn kan kúrò tí wọ́n bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. A ó dẹ̀ fọ iṣẹ́ náà, a ó dẹ̀ fọ platform iṣẹ́ yẹn mọ́ fún àwọn army tí ó lò fún ìsọjí náà. Yóò mú and ẹsẹ̀ má bínú sà, jẹ́ kí n sọ lè sà, kí n fi kún ohun Ọlọ́run ní sà, ohun Olúwa ní sà. Ó ní òun yóò pick ní Orthodox Church àwọn tí yóò lò, á pick àwọn kan ní Orthodox, á pick àwọn kan ní Pentecostal. Ẹ sà, ó ní pé òun máa pick àwọn kan ní White Garment Church. Bẹ́ẹ̀ ni sà, wọ́n wà lára the end time armies tọ́lọ̀ máa pick. Á pick àwọn kan bẹ́ẹ̀, á gbé wọn dìde fún ìsọjí náà. Wọ́n á máa milẹ̀ mẹ́ òun Ọlọ́run, wọ́n á ṣe ohun tó lọ́wọ́ ní ká ṣe mẹ́ fún ìsọjí náà tí yóò mú Kristi kò dé. Ohun tó sọ lélẹ́yìí, eléyìí ò ní ṣe pẹ̀lú church àbí I am of Deeper Life, I am of CAC, I am of Sẹ̀lẹ́.
CAC, Sẹ̀lẹ́.
No, yóò pick káàkiri, ọwọ́ Ọlọ́run máa milẹ̀, á jáde lọ́nà tó yàtọ̀. Gbogbo ẹ̀yin ikọ̀ tẹ́ ò fẹ́ gba ìrònúpìwàdà, a ó mú yín kúrò. Ohun tó lọ́wọ́ sọ ni pé ìdájọ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀, ẹ ó máa gbọ́ ikú wọn lóríṣiríṣi, torí kí ìsọjí náà kóhunkóhun kó má bàa dènà rẹ̀. Ẹ máa gbọ́ sà, a ó lo àwọn ọ̀dọ́. Mo rí àwọn ọjọ́ orí bíi late 20s, mo rí àwọn ọjọ́ orí bíi late àwọn 30s, middle 30s wọ late 30s wọ 40s wọ 50s wọ early 60s. Bẹ́ẹ̀ ni sà, àwọn tí mo rí, àwọn category tí mo rí nìyẹn tí Ọlọ́run yóò gbọ́ wọn ṣiṣẹ́ náà. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká yí padà sà, ẹ jẹ́ ká yí padà lórúkọ Jésù, ọkàn wa balẹ̀.
Àmín.
Mo wá sọ ohun Olúwa fún wa ní lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Mo gbàdúrà pé Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o.
Àmín.
Lára ohun tó sọ náà ni ló ní ẹ má ṣe fi agbára òkùnkùn àbí ohun òkùnkùn fi kún iṣẹ́ yìí. Ẹ má ṣe ẹjọ́. Ẹ̀yin wòlíì tẹ́ ń lọ àfọ̀ṣẹ lọ jù dànù. Ẹ̀yin wòlíì tẹ́ ń lẹ́rí máwọn àfa àtẹjọ́ ń kọ́ ọmọ bọ̀, ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ fi ń ṣe kinní, ẹ yí padà, ẹ yí padà, ẹ yí padà. Bẹ́ẹ̀ bá yí padà, ó ní sọ fún yín ni ìdájọ́ òjò ìdájọ́ yẹn tí ó ló ti ṣú báyìí, yóò rọ̀ lé yín lórí ni sà. Nítorí ẹni tó níṣẹ́ ó fẹ́ bẹ́ẹ̀ ni ó ti wà lójú iṣẹ́ ẹ̀ báyìí. Nítorí ẹ yí padà, ẹ yí padà. Ohun Ọlọ́run kan, ohun Ọlọ́run mìíràn tó tún jáde náà nígbà nínú àdúrà náà ni kó ní tell them kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí kó dìde sí soul winning, kán dìde sí iṣẹ́ ìránṣẹ́ jèrè ọkàn, evangelism. Ẹ jẹ́ kó dìde padà, ó ti kú, ẹ jí ẹ̀mí náà padà. Ẹ̀mí ó ti kú sà.
Ìjìnrere.
Ẹ wò láyé ìgbà kan gbà yẹn sà, ẹ lè wọ ẹni bọ́ọ̀sì kan kẹ má gbọ́ akínyín nínú mọ́tò yìí ní orúkọ Olúwa, ẹ lè ṣe ń gbà yẹn, ẹ máa gbọ́ ṣáà ni. Ládùúgbò náà dẹ̀kẹ̀rẹ́, everyday ẹ máa gbọ́ evangelism káàkiri, ẹ máa gbọ́ àwọn máa wàásù káàkiri ládùúgbò. Bọ̀ nísinsà, bẹ́ẹ̀ wọ káà, bẹ́ẹ̀ wọ bọ́ọ̀sì, kò sí ìyìn rere kankan mọ́. Àfàwọn tó ń polówó oògùn, àwọn tó ń polówó oògùn, polówó oríṣiríṣi ló wà ní mọ́tò nísìn.
Nígbà kú ní product yìí ń ta.
Nígbà yẹn sà, ìyìn rere Kristi ni sà. Ẹ ṣùgbọ́n nísìnyí, àwọn kan tó tẹ̀ wá ṣe kíní kan tó wá dùn mí jù ń bẹ̀ sà. Ṣé ẹ gbọ́ mi sà? Ó dùn mí gan-an. Ẹ jọ, ẹ̀yin ikọ̀, ẹ yí padà, ẹ jọ̀ọ́. Àwọn kan tún wá lọ ṣe bus evangelism, wọ́n á ti minister dáadáa, bàtà máa parí tán, á ní ẹ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ máa fún wa ní ọrẹ ẹ kìíní kan, á tún máa pín envelope gbé kan fọrẹ sí gbé láti gbéṣẹ́ ìránṣẹ́ náà ga ẹ kìíní kan kìíní kan.
Ọrẹ.
Ah ah! Matthew 10, ẹ lọ kà á. Luke chapter 9, ẹ lọ kà á. Ẹ lọ ka Luke chapter 9, lọ ka Matthew chapter 10. Ẹ lọ mọ tó ń pè ní iṣẹ́ ìránṣẹ́. Àì àtàṣe owó mọ̀, àwọn èèyàn ló máa fún ẹ lówó, ìwọ kọ́ ló máa béèrè.
Ó wàásù tán, ó tún fowó kún bẹ́ẹ̀, ó yá ẹ̀dá ọ̀rẹ́ òkìní kan. Ah, ó mà ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ yí padà. Ìgbà tó bá bùkún wọn, táwọn gan rí Jésù nínú wàásù rẹ, táwọn gan ní ìbápàdé nínú àdúrà tó gbà fún wọn, Ọlọ́run máa fọwọ́ tọ́ wọn, torí Ọlọ́run mọ̀ pé bí ń pa ẹ́. Ó mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ní pé ó lówó lọ́wọ́, á dẹ̀ fọwọ́ tọ́ wọn. Ó yá, ẹ fún ní nǹkan báyìí. Ẹ ọjọ́ wo mo fẹ́ ra fíríjì sínú ọ́fíìsì mi ní ẹ̀kọ́tà mẹ́rin, máa ń pè wọ́n ṣe máa ń bá mi lọ ra àwọn díríǹkì níta èmi láìkẹ́ pé kí n ra fíríjì síbẹ̀ o, kí n dẹ̀ ra àwọn pé mo ní màá ra fíríjì, màá dẹ̀ ra àwọn kátọ̀nù, àwọn páàkì drinks yẹn, màá lè kó sínú ẹ̀ so that máa fẹ́ so that máa ń dáwọn èèyàn lóhùn fún counseling, màá lè máa rí nǹkan máa fi. Ẹ sà, mo sì pé ẹnìkan, mo pe ẹnjìníà wa, mo ní ẹ bá mi lọ ná fíríjì, ẹ jẹ́ kí n gbọ́ èyí tó bá jẹ́, mo fẹ́ rà so that kí n gbé sọ́fíìsì mi. Ẹ sà, mo dẹ̀ ń rò lọ́kàn mi, àṣẹ Ọlọ́run dẹ̀ rí ọkàn mi, ó dẹ̀ lọ fọwọ́ tó ẹnìkan.
Wọ́n bá gbé fún yín.
Ẹ sà, wọ́n dẹ̀ gbé pálí ẹ̀wà, wọ́n dẹ̀ gbé wá lódìdí báyìí. Mo ní àá, bàtà wọn gbọ́, mo kàn rẹ́rìn. Mo ní àá, wọ́n á ní ẹ má bínú daddy o, ta ló sọ fún yín pé mo nílò? Wọ́n nílò, wọ́n ní ẹ̀mí yẹn kàn sí, ó ní nǹkan táwọn fẹ́ rà, ṣùgbọ́n ẹ̀mí yẹn ní no, ẹ ra fíríjì fún. Mo ní wow. Mo á ní kán bá mi pe ẹnjìníà Ọ̀zázùwà. Wọ́n á ní kí n mo sọ fún yín nípa fíríjì pé kẹ́ bá mi lọ ná ní Ànàpájà.
Láti lè fi fìdí ọ̀rọ̀ yín múlẹ̀.
Ànàpájà. Wọ́n ní ẹ àwọn òtẹ̀ tí ìráyè lọ pé ó yẹ káwọn ti lọ náà gan pé kìnnìkan kìnnìkan. Mo ní fíríjì náà rèé o. Kí ló wà ń bẹ̀ náà ló wà torí tó bá jó sínú iṣẹ́ yẹn, á fi àníyàn ohun tó kàn ẹ́ fẹ́, á lọ máa fi àwọn ènìyàn, á máa fi sí wọn lọ́kàn, ṣe báyìí fún. Kí ló dé tẹ̀ ń ṣàì fóònù àwọn èèyàn? Ẹ̀yin ìrántẹ́ pẹ́rẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin onísọjẹ, ẹ̀yin ṣe onísọjí mọ́. Ẹ stop ẹ̀, inú Ọlọ́run ò dùn. Tó bá fẹ́ ní foundation tó máa support ministry ẹ, lọ ní separately, ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Àwọn tó máa jẹ́ bí sponsor fún ẹ, that's very good. Ṣùgbọ́n wàá níyẹn tán, lẹ́yìn tó bá tún níyẹn tó bá táwọn yẹn bá ń gbé tán, ń sanwó tán, ṣe gbẹ̀ tán, wàá tún máa raise àwọn, wàá tún máa ṣàìfọ́nù owó oríṣiríṣi. Ẹ máa ní Olúwa sọ pé mò ń gbóhùn Olúwa kan nísìnyí, ó ń dún ní etí mi bíi pé èèyàn bá mi sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn, Olúwa sọ pé ẹ owó yẹn ₦50,155. Àwọn afọwọ́ burúkú kan sí, wọ́n fi kàn án dì í pé gbogbo ènìyàn, Olúwa náà àwọn mẹ́wàá ni, àwọn mẹ́wàá ni, pé wọn kò kọjá 10. Bàtà wọn máa sábọ̀tà sà, wọ́n máa lọ bí 20.
Ó sì nílé.
Ó ṣe lé wọn padà, wọn nílé wọn padà. Ẹ sà, ní tó sọ nìyẹn. Tó bá ti wá rí pé àwọn èèyàn ń gbé, àwọn èèyàn ẹ pé wọ́n ṣe kíní ní ẹ̀ á ní ẹ̀ka àwọn 20, á ní ah ah, a tún ní mo tún gbóhùn kan ní ìsìn, ó tún ní ₦24,205, àwọn 10 tún ní kó tún máa bọ̀. Ah, wò mí dáadáa, ó lè bú mi o, wòlíì Ọlọ́run lèmi o, a bí mi ní wòlíì mi o, Násìrì Olúwa ni mi o. Olúwa farahàn mi ni, Jésù farahàn mi ni, ó ní wọ́n ọ̀nà yín kí n bá yín sọ̀rọ̀. Ẹ yí padà. Kò sẹ́ni tí ò mọ gbogbo ọgbọ́n yẹn ṣe, kò sẹ́ni tí ò mọ ọgbọ́n yẹn ṣe sà, kò sẹ́ni tí ò lè lo gbogbo ọgbọ́n náà. Ẹ yí padà. Ẹ̀rù Ọlọ́run nínú wa ò jẹ́ ká lè ṣe. Lórúkọ Jésù, àdúrà wa gbà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó pọ̀, àkókò ní lè jẹ́ kí n sọ lọ́tọ̀ bọ̀, máa kàn fún wa ní méjì sí. Ọjọ́ míì àtún máa tẹnumọ́, ọjọ́ míì àtún máa tẹnumọ́. Ó ní ẹ wá gbọ́ gbogbo, ẹ wá gbọ́ ilé gbogbo ènìyàn. The Lord God said to me, nínú àwọn àsọtẹ́lẹ̀ tó fún mi tí mo kọ́ lẹ́nu, the Lord God said to me, the elderly ministers should take out time to intercede for the gospel of Christ in this nation and Africa as a whole, so that after their demise, it will not become a past history. Bí mo ṣe kọ́ lẹ̀ nìyẹn, ohun tó Olúwa sọ pé Olúwa Ọlọ́run ọ̀gá ògo sọ fún mi pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbààgbà, ó ní kí wọ́n wá ààyè kan gbàdúrà fún ìhìnrere Kristi ní Nàìjíríà àti ní Áfíríkà. Ó ní pé kí wọ́n gbàdúrà yẹn, ó ní kí wọ́n wá ààyè kan gbàdúrà pé kí Ọlọ́run kó má jẹ́ kó dohun, kó má jẹ́ kó di ìṣẹ̀lẹ̀ àná àbó ohun àná. Ẹ jọ̀wọ́, ẹ̀yin bàbá mi Adébóyè, bàbá mi Kúmúyì, bàbá mi Olúkọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá mi Abíiná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ dìde, ẹ gbàdúrà fún wa. Àwa náà ó délé, ẹ gbàdúrà fún wa sà, kí ìrere Kristi kó má bàa tọwọ́ wa kú o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwa youth sin báyé ń ṣiṣẹ́ yìí, ó lágbára sà. Owó là ń lé, material things là ń lé, a lé ìjọba ọ̀run mọ́. Ẹlòmíì kò wàásù ìjọba ọ̀run fáwọn èèyàn mọ́, kò sí wàásù ìjọba ọ̀run mọ́ sà, wàásù ẹ̀ṣẹ̀ kò sí mọ́. Ìwàásù "I will bless, I will bless" mi ní pé ìwàásù "I will bless" ò dá o, ó dá o, èmi náà máa ń wàásù ẹ̀, ṣùgbọ́n ẹ sọ bó ti jẹ́ kó lọ.
Ẹ fojú àwọn èèyàn hàn òtítọ́. Lórúkọ Jésù, ọkàn wa balẹ̀ o.
Àmín.
And ẹ dẹ̀ gbọ́ ilé gbogbo ènìyàn, kí ìran yìí kó gbọ́ ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tí arán mi, Olúwa bá mi sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀ yìí lemọ́lemọ́. Àkókò ní eléyìí fún mi láti fi sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú bàbá Adébóyè, gbogbo ẹ̀yin àtẹ̀yin pastors míì tẹ́ máa ń jáde sórí fọ́nrán, tẹ́ máa sọ̀rọ̀ sí bàbá Adébóyè bí pé ẹgbẹ́ yín ni, all because ẹ̀ ń wá followers. Kàhílì borada haili kapolia zaro menda haili kapoli masidaha. Olúwa rán mi sí yín ni o. Mò ń sunkún nínú àdúrà nígbà tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ yìí lórí àwa ikọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo ènìyàn tó ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ń bàbá Adébóyè, bàbá Kúmúyì, bàbá Olúkọ̀yà, tẹ́ ẹ fi wọ́n wá followers abẹ́ yín. Ẹ jẹ́ yí padà, ẹ jẹ́ change. Ìwọ tó pera ní pásítọ̀ àbí wòlíì, àwọn mélòó ló tí àtẹ́nì sínú àwọn mẹ́mbà ẹ̀ tó wá ń jáde síta tó pé tó ní ẹ bàbá Adébóyè, Olúwa sọ pé kìnìkan kìnìkan, ẹ ẹ̀dẹ̀ ní sọ mẹ́sẹ̀jì gidi fáwọn bàbá àbáyé, àwọn bàbá tẹ́ pé every day of their life evangelism náà lọ náà ń ṣe, wọ́n ṣe ń lọ sórílẹ̀-èdè ilé lọ sí tọ̀hún, níbo ni wọ́n tí ì lọ mẹ́? Ọkàn mélòó ló tí ì jèrè? Ṣé ọ̀run kan tẹ̀ tí ríṣẹ́ tó ṣe báyìí rárá báyìí? Bàbá Adébóyè ti wá dẹgbẹ́ everybody yìí, àti ètò àtọmọ ọjọ́ o, àti ètò ìṣọmọ ọjọ́ o, àti kìnní àti bàbá Kúmúyì, bàbá Olúkọ̀yà, gbogbo ẹ̀ máa bú wọn, ẹ̀ máa sọ̀rọ̀. Olúwa rán mi sí yín sà nínú ìpàgọ́ àdúrà, Ọlọ́run bá mi sọ̀rọ̀ yìí, ó ní wọ́n ní wọ́n kí wọ́n change, kí wọ́n yí padà. Lórúkọ Jésù, ẹ̀ ní jẹgba Ọlọ́run. Má sọ pé bóyá pé ọkí lọmọdé yìí ń sọ ń bí. Gbọ́ mi dáadáa, ìwọ lè jẹ́ imparted prophet. Àwọn kan wà tá a bí gẹ́gẹ́ bí Násìrì, ó jẹ́ ẹyin ojú Olódùmarè. Arán mi sí ọ ní, má gbéra ẹ̀ga, calm down, kó gbọ́n tó lọ́n bẹ́ẹ̀ sọ. Ẹ lọ yí padà, ẹ change kó ní gbogbo ìwà àwọn ìwàkúwà yìí, ẹ yí padà. Lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà.
Àmín.
Ọkàn yá balẹ̀. Àwọn other messages tó kù a máa gbọ́ later torí wọ́n pọ̀, a sì máa wáyé ìjọ kan tá a tún máa yànnà náà. Lórúkọ Jésù, mo gbàdúrà yìí pé a ò ní ṣiṣẹ́ dànù.
Àmín.
Ẹ ò gbọ́mọlá ò ní ṣiṣẹ́ dànù.
Àmín.
Ọkàn wa balẹ̀ o.
Àmín.
Má bú ìránṣẹ́ Ọlọ́run mọ́ o. Má bú ìránṣẹ́ Ọlọ́run mọ́ o. Ẹ nínú yín mi gan tó ń gbọ́rọ̀ yìí gan, èmi àjáde sí out comment section. Ohun tó bá wù yẹn sọ o. Arán mi ni, mi ò rárá mi. Ẹni tó sì rán mi bẹ pẹ̀lú mi. Ó ní sọ ohun ẹ̀mí. Bẹ́ẹ̀ bá bú mi, mi kọ́ lẹ bú, ẹ bú Jésù ni, ẹ bú ọba àwọn ọba ni. Torí náà, ṣùgbọ́n ìwọ tí ọkàn rẹ gbọgbẹ́ fún òtítọ́, ẹ gbọ́rọ̀ yìí kẹ́ yí padà. Ìwọ tó ń sá, ìwọ pásítọ̀ tó ń sá sí abẹ́ àfáà, abẹ́ ológbóni, ẹ pé òun ṣiṣẹ́ pásítọ̀ tó ń ṣògbóni pẹ̀lú ẹ̀, ẹ yí padà. A ó mú ẹ kúrò lójijì tó o bá yí padà. A kàn fún ẹ ní àkókò yìí ni kó fi gbọ́rọ̀ ìrònúpìwàdà yìí. Gbogbo ẹ̀yin jẹ́ pé iná ẹ̀mí ti kú, orí òkè ẹ lè lọ mọ́, àwẹ̀ ẹ lè gbà mọ́, àdúrà kò sí mọ́, agbárí nìkan ló kù. Ẹ máa lo prophetic guesswork lórí altar. Ẹ máa lo prophetic guesswork pé ẹ ó dàbí ẹni pé inú run ẹnìkan bí. Olúwa ní pé ẹnìkan wà bí inú run. Prophetic guesswork tí Olúwa ló sọ bẹ́ẹ̀. Tolúwa bá sọ̀rọ̀, ẹ wàá sọ tìgboyà tìgboyà, ẹ gbọ́ báyìí ní Olúwa wí, Olúwa lẹ́nìkan wà bí inú run, ká máa bọ̀ jáde síta ní. Ẹ jẹ́ yípadà. Kí ló dẹ̀ fa ni wípé iná ẹ̀mí yẹn ti kú nìṣà. Kò sí, iná ti kú, ẹ̀mí mọ́ ti filẹ̀, ó ti dẹni àná. Lórúkọ Jésù, wọ́n tó ń gbọ́ mi yìí o, ò ní dẹni àná.
Àmín.
Wàá rí àánú gbà. Jésù Olúwa wa.
Àmín.
God bless
Tọ́, ọ̀rọ̀ rèé, mo máa ń sọ pé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé. Wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sọmọ ẹlòmíì. Kí lè ro tiyín? Ẹ jẹ́ á pàdé ní comment section lórí eléyìí. Kó wá mọ́ síbẹ̀ nìkan, share fídíò yìí dáadáa kó dọ́dọ̀ àwọn ẹlòmíì. Máa fẹ́ kí ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ sì pe nọ́mbà yín àti àwọn ibi tí lè jọ tó wà. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Lórúkọ Jésù, àdúrà wa gbà ọ́.
Àmín.
Gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi pátápátá, ẹ lọ rí àánú ńlá gbà.
Àmín.
Orúkọ mi náà ni Prophet T.O. Abraham. Prophet T.O. Abraham, T.O. yẹn ni Timothy Ọlálékan. Prophet T.O. Abraham láti inú ìjọ Christ Triumphant Healing Tabernacle, èyí tí olú ìjọ ń bẹ ní ìlú Èkó, ní Lagos níbà ní Nàìjíríà ń bí, ní Tóyìn bus. Tá a bá dé Tóyìn ní ìjú Ìṣàgá, tó bá ti débẹ̀, tó bá ti sọ pé tó ń lọ sí Tolúlọpẹ́ ní Tóyìn bus stop ńbẹ ní ìjú Ìṣàgá, ibẹ̀ yẹn ni ìjọ yẹn wà. Tó bá ti lè dé inú Àkàndé Street yẹn, wọ́n pè bìkan lákàndé níbi Tóyìn yẹn, tó bá ti ní ìjọ Prophet Abraham, kò sẹ́ni tí ò mọ̀ wá ń bẹ̀.
Wọ́n á darí rẹ síbi tí ìjọ yẹn wà. Lórúkọ Jésù, ọkàn rẹ máa balẹ̀.
Àmín.
Wàá rí àánú gbà.
Àmín.
And fún mi tí àwọn èèyàn lè pè mí sí, nọ́mbà tó jẹ́ pé òun náà ni WhatsApp line mi, òun náà mo lò fún WhatsApp àti call line: 081 08188182135, 08188182135. Ìyẹn ni dual line tó yẹ pé èèyàn lè pè mí sí both in WhatsApp, both through WhatsApp and call line. God bless you.
Tọ́, ẹ ṣeun ṣeun. Mo mọ̀ pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, bẹ́ẹ̀ yìí ò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ń wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ má gbàgbé pé Àlàní Nightingale wọn ò tó ṣe give away fẹ́yìn tẹ́ ń wò wọ́n, tẹ́ máa ń gbọ́ orin wọn lórí ìkànnì wa. Bákan náà, ẹ lọ subscribe fún wọn lórí YouTube, Àlàní Nightingale, Àlàní Nightingale, ọmọ Yorùbá tó fi òkè òkun ṣe bùgbé, tó sì ń kọrin pẹ̀lú àwọn èdè ohun tó ní ṣe pẹ̀lú èdè Yorùbá tó sì ń dùn. Tèmi tí ń tòótọ́, ibí yìí láti mọ sẹ́nuró fún tàsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ tún máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí tẹ subscribe yẹn. Ó gbafẹ́, ó gbààyè, máa follow òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó Lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́. Ìkànnì tó ń lọ nínú ayé. Daniel Sayọ̀mídé mo ní. Òun ni ẹ máa wò.